She thought I be crazy, 'cause I dey give am booty bang bang.
Big aunties.
Yes, we are the real money makers.
You are all welcome. You can have your seat. You can have your seat.
Ẹ dákun, kò sì sí àti òfìjọ.
Did you bring chair here? You did not bring any chair. Then stay. Now we can share the sacrifice.
Wọ́n jẹ tán o.
Ẹ ṣe jẹ́jẹ́ jẹ́jẹ́ màá láyé gbà o. Wàhálà, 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 wàhálà lẹ̀ ń wá ká. Owó. Wàhálà lẹ̀ ń wá ká. Ẹ ṣe ṣe jẹ́jẹ́ o. Àfi kẹ́dẹ̀ rí wàhálà kẹ́dẹ̀ wá wàhálà.
Ẹgbẹ́ ọkùnrin ẹ dákun, ẹ jẹ́ kún owó tàwa kún náà.
Àǹtí, ta ni ẹ́? Níbo ló ti wá? Àti pé gan, kí ni aṣọ ẹni ní aláró tó fi wá síbí báyìí?
Aṣọ mi. Kàǹpálà tàbí ẹ laṣọ mi ní aláró.
Kampala.
Àdìrẹ.
N tó ṣẹlẹ̀ ní pé mo rí yín wà sẹ́yìn gbé mọ́tò oríṣiríṣi wọ wọlé tí gbogbo yín sì ń pòórá. Ẹ̀ ń forí kò gírí, ẹ̀ sì ń ṣe báyìí. Òun jẹ́ kèmí náà ní ọ̀hún.
Now that everybody have eaten the sacrifice, Miss Kofo, get me a knife.
Okay.
And everybody will bring the last finger. We need to cut it.
Mo gbọ́ nǹkan kan ní ìsìn. Ẹ dákun. Ẹlẹ́ẹ̀fẹ́ gé ọwọ́ ara yín, ń bá gbọ́ yín yó. Kí ló dé? Sọ́ọ̀sẹ̀ yín alẹ́fẹ́ gé kalẹ̀ nínú rẹ̀. Sẹ́ẹ̀rí èmi ètí ẹ̀ sára yín. Mo kàn ní tẹ̀wọ́ ẹ jẹ́ kí èmi ọmọ lọ. Ẹ pé kí ní ìpòrá kí ìpòrá kò hàn yín, ẹ dákun.
Wàhálà.
Ẹ bá ń bẹ̀ wọ́n kí wọ́n lọ, èmi ẹ̀ sára yín. Wọ́n sì dùn lóògùn yẹn.
Fún ìdí èyí, ìka àjòjì la máa lò.
Èmi ẹ̀ ṣàjòjì, ara yín ni mí. Èmi ẹ̀ ṣàjòjì, mi ń ṣàjòjì, ara yín ni mí. Ẹ dákun.
Yorùbá say, Ọlọ́run ọba ò ní jẹ́ a rí láburú. You thought that prayer was about sickness, disease, or death? That prayer was about us. We aláburú.